Ìbéèrè tí ẹni ìbéèrè ni pé òun ní màmá kan tí Ọlọ́run fi ṣe àdánwò fún àwọn. Màmá náà ó jẹ́ Christian, ó tún máa wá mu ọtí. Gbogbo owó tẹ́ bá fún màmá náà, ọtí ni yóò fi mu. Oúnjẹ tẹ́ bá rà fún ilé fún, ó tún lè tà gan kó fi ra ọtí. Obìnrin tí wàá ń bá irú màmá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀, bẹ́ẹ̀ sì ni ìyá yìí kò kí ń gbọ́. Ẹni tó wá jẹ́ ọmọ fún ìyá yìí tó ń jẹ́ mùsùlùmí, tó ń bá parọ́ ìyá yìí tí tó ń sá fún, ṣé òun ò kí ń ṣe ẹlẹ́ṣẹ̀? So irú ẹni bẹ́ẹ̀ kò yẹ kíyàn sá fún irú ìyá yìí, torí pé òbí ẹni náà ni òbí ẹni yóò máa jẹ́. So ìyá yẹn ní challenge nìyẹn. Bí yẹn ṣe ká ló rẹ ìyá náà, èèyàn lè abandon ẹ̀ kéèyàn sá fún, èèyàn wá bí wọ́n ṣe tọ́jú rẹ̀ náà ni. Èyí tó wá ń ṣe yìí náà, moral sickness náà ni, àárẹ̀ kan lélẹ́yìí náà. Èèyàn wá gbogbo ọ̀nà pé ah, kí ni mo lè ṣe tí màá fi gba ìwà pálapàla yìí lọ́wọ́ ìyá yìí? Ènìyàn kọ́kọ́ gbọ́dọ̀ ọkọ̀ ṣe kí ni o, èèyàn gbọ́dọ̀ ṣe. Torí pé kò yẹ kí èèyàn ní ìyá tí ó máa dójú tì ní, àbí kí èèyàn wá jẹ́ pé ìyá yàn dáadáa ni ó máa wá ṣe. So kò ní jẹ́ nǹkan tí ó dùn mọ́ yàn. Tí ó dáná ni kí mùsùlùmí, àmì kí kó rí òbí rẹ̀ ká máa ṣe Islam. Wọ́n bá ṣe Islam, kí wọ́n máa rìnrìn ọmọlúàbí. So kẹ́ni náà kó tún tún ìgbìyànjú ṣe lórí ìyá yìí, lórí pé bí ó ṣe ní mu ọtí yẹn mọ́, tí ó sì dúró déédéé. Tó bá wá jẹ́ pé ògùn tó lágbára ló ti ṣe tọ́, la yukallifullahu nafsan illa wus'aha. So Ọlọ́run ló ń wo làbọ̀ ẹ̀mí kan lọ́rùn. Ntípa rẹ̀ bá ká náà ni kí kó ṣe. Ntípa ẹ̀ ti ká ni ó ti ṣe yẹn, o lè fi irú ìyá bẹ́ẹ̀, o lè fi ilẹ̀, má wulẹ̀ dààmú ara rẹ̀ ní lórí ẹ̀ mọ́. Ṣùgbọ́n kì í ṣe pé yóò ní máa tọ́jú wọn, yóò ní máa bẹ̀ wọ́n wò, yóò máa bẹ̀ lọ́hùn fún wọn. Àìsàn tí ń ṣe wọ́n yẹn, kí Ọlọ́run kó gbà kúrò ní lọ́wọ́ rẹ̀. Oúnjẹ wa ni ìyẹn lè má kó fún obìnrin bẹ́ẹ̀ mọ́. Bóyá kí yẹn máa ra oúnjẹ lọ lé, kọ́lá bí ó tà ń bẹ̀ náà ní tó fi ra ọtí, kí yẹn sáà mọ̀ pé yẹn ń tọ́jú ìyá yẹn lọ́gbà tí ò bá sí lọ́lọ́mì tí ó tọ́jú rẹ̀. Wallahu a'lam. Ọlọ́run wa tún irú obìnrin náà, ìyá náà, Ọlọ́run á bá wa tún wọn ṣe, á gba ìwà pálapàla yẹn, á gbà kú lọ́wọ́ wọn, Ọlọ́run á sì bá wa ṣe wọ́n ní mùsùlùmí. Ọlá àti tóbi Ọlọ́run.